Fún Ọlọ́run lókè ọ̀run, ọba adániwáyé, ọba tó pa á mọ́ dàsìkò yìí. Ọgbọ́n wa kọ́ o, àwọn àtóbi àánú la rí gbà o. Lágbára náà, ọ̀dọ̀ ìjíṣẹ́ Ọlọ́run alààyè Prophet Michael Ọlọ́runbẹ, olórí ìjọ God Life Ministry tó wà ní Àdìyẹ Ọlọ́mọwẹ́wẹ́ àti Akínyọdé ní ìpínlẹ̀ Èkó. Ẹ ti mọ̀ pé òòdú ni wọ́n wọ̀nyí sáwọn ìfọlọ́kọ lórí Ojútólé tẹlifíṣàn. Ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ń pè, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ti gbọ́ ohun tí bàbá sọ nípa God budget, tí budget yín tó ti wá, tó ti di surplus, ẹ̀ mọ̀ sọ ní ìgbà àkọ́kọ́. Gbogbo ẹ̀yin tí wọ́n ti fojú wò pé ẹ̀ lè sóríire, wọ́n ti sọ pé ohun rere wo ló máa ti Jerusalem jáde, tí gbogbo ẹ̀ dẹ̀ ti ń rí bẹ́ẹ̀ bó ṣe rí, tí Ọlọ́run ti sọ ẹ̀gàn yín di ògo.
Ògo, bẹ́ẹ̀ ni.
Gbogbo yín pátápátá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ọba ó sì wà síbẹ̀, ẹ̀mí mímọ́ ó sì ń ṣiṣẹ́ rẹ̀ lọ. Bàbá, ká tó wọnú ètò, ẹ bá wa kí àwọn èèyàn.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni ṣòun yanu lẹ́ni ìtara yìí. Ǹjẹ́ Olúwa Ọlọ́run Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ojú tó rí mi àti etí tó gbọ́ mi lónìí, ìmísí ọ̀rọ̀ Ọlọ́run jáde láti ìlà oòrùn dé ìwọ̀ oòrùn, láti gúúsù dé àríwá lónìí. Ó sọ pé kí n sọ ọ̀rọ̀ náà jáde pé láti òní lọ, ò sunkún mọ́.
Àmín.
Ògo ẹ tí ayé fẹ́ dójú tì, láti òní lọ, ògo ẹ búyọ. Jẹ́ kí n sọ fún ẹ, ọmọ ìlérí ni ẹ́. Bẹ́ẹ̀ ni, a ti sọ nípa tiẹ̀ pé a ó bí ẹ, ó dẹ̀ ṣe rere. Tógun bá ń jà ẹ́, dandan ni kó jà ẹ́ nítorí pé o nógo. Ṣùgbọ́n dandan náà ni kí wọ́n borí ogun nítorí pé o ná Ọlọ́run. Láti òní lọ, ó borí ogun, ó ju aṣẹ́gun lọ. Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Lásìkò yìí tá a fẹ́ gbé yẹ̀wò àwọn ètò wa tí Ọlọ́run gbé kalẹ̀, tó tọwọ́ ìránṣẹ́ rẹ̀ gbé kalẹ̀, a ti sọ nípa God budget, a ti sọ nípa Beulah and Hephzibah.
Bẹ́ẹ̀ ni sir.
Ètò kan náà ni Destiny Recovery. Bàbá, kí ló ń jẹ́ Destiny Recovery?
Destiny Recovery. Oh, Olúwa ṣeun. Ohun tójú ológo bá rí nítorí ògo ni. Mo fẹ́ kó mọ̀. Destiny Recovery jẹ́ gbígba àyànmọ́ padà. Bàbá, destiny, àyànmọ́, ó jẹ́, kò sí ẹni tí Ọlọ́run dá tí ò ṣe lóore. Ọ̀rọ̀ destiny dàbí fóònù. Àrí pé àwọn fóònù kan wà, wọ́n ní, kí lorúkọ ẹ̀? Wọ́n ní iPhone. Àwọn fóònù kan wà, àwọn iPhone yẹn náà tún ga jura wọn lọ. iPhone 6, iPhone 7, iPhone 11, bó ṣe wà nìyẹn, bí ògo ṣe wà nìyẹn. Ó wá kéré, kò mean pé kò ní ṣiṣẹ́. Ó depend lórí ẹni tó handle ẹ̀. Ẹ̀rí, ó depend lórí inú ilé tó ní kálukú ti jáde, ìyẹn destiny. Ẹlòmíì jáde inú ilé tó yẹ pé wọ́n cherish ògo, tó máa rí ọmọ báyìí, wọ́n á ní ọmọ yìí máa dìde ni. Ah, ọmọ yìí máa dìde ni. Bẹ̀tí irú ilé bẹ́ẹ̀ ò wọ́pọ̀ o. Torí èèyàn tó dáa ò wọ́pọ̀, ìdílé tó dáa náà ò dẹ̀ wọ́pọ̀. Kò sí bí ìdílé èèyàn ṣe dáa tó, wàá sì ráwọn ìkà kan tó máa sọ pé ta ni ìwọ ló máa pàṣẹ fún wa. Ìwọ ló máa wọnú ilé máa pàṣẹ fún wa. Ibi táwọn bàbá ẹ gbà kọjá tẹ́ pé àwa tá tí wọ́n ṣubú náà ni tí wọ́n fi jéèyàn, ìwọ á fẹ́ jéèyàn. Jẹ́ kí n sọ fún ẹ, ò tí mọ nǹkan kan. Àwọn bàbá tiwa náà fi ìkà lé wa lọ́wọ́ ká máa ṣe. Àá dẹ̀ ti dúró láti ṣìkà because a ní ohun rere kan tá a fẹ́ jẹ. Àwọn èèyàn bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n ṣe ìlara destiny ẹ̀. Ẹ̀rí, ìwọ wo ọ̀rọ̀ Bálámù àti Bálákì. Wàá rí bọ́n ṣe ń fi àwọn ọmọ Ọlọ́run bú. Tí Bálámù, tí Bálákì ní, "Ó yẹ, ẹ fi Bálámù, ẹ Bálámù bá mi fà àwọn ọmọ Ọlọ́run bú." Bọ́n ṣe ń fi wọ́n bú àwọn ọmọ Ọlọ́run, bẹ́ẹ̀ lọ́lọ́run dẹ̀ ṣe kí ni ló ń pọ́n wọn lé. Kí ló dé tán fi fi wọ́n bú? Ṣé àwọn ọmọ Ọlọ́run yẹn ń ṣẹ̀ nígbà náà? Wọ́n ṣẹ̀. Ṣùgbọ́n nítorí ògo tán rí pẹ̀lú wọn pé àwọn tí òkun fàya, òkun rí wọn ó sá, Jọ́dánì rí wọn ó padà sẹ́yìn, àwọn òkè ńláńlá ń fò bí àgbò, òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Àà, wọ́n wá wò pé ẹni tí òkun rí tó sá, tí Jọ́dánì rí padà sẹ́yìn, irú ẹ̀dá èèyàn wo làwọn eléyìí? Táwọn eléyìí bá náà wọ́n gba ìlú wa kọjá, wàhálà dé. Ṣé kò rí bẹ́ẹ̀? Ǹjẹ́ rí kò rí?
Ká ní Jẹ́ríkò rí wọn, ó pọ́n wọn lé. Yẹn mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jọ, ẹ yé ṣèkà o, ẹ ń ṣèkàṣèkà, ẹ ń ṣèkàṣèkà ìdílé. Èmi ni wòlíì náà tọ́lọ́run rán wá sínú ayé láti bá yín sọ̀rọ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí ronúpìwàdà. Ẹ rí, wọ́n ṣèkà sí ọ sẹ́mi gangan tẹ́ rí, ṣùgbọ́n mo fi ń wọnú ògo ni o. Gbogbo kàtọ́ ń ṣe sí mi pátápátá, ìgbéga ni, ìlọsíwájú ni mo fi ń rí. Gbogbo ẹ̀yin ṣèkàṣèkà, ẹ lọ ronúpìwàdà, nítorí pé ẹ ó jìyà láyé, ẹ ó jìyà lọ́run. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ronúpìwàdà mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ó possible kẹjọ kọ́lọ́run kó tẹ́wọ́ gbà yín. Aláàánú lọ́lọ́run. Orí bọ́n ṣe ń fa ọmọ Ísírẹ́lì bú nítorí pọ́lọ́run wà pẹ̀lú wọn, bẹ́ẹ̀ lọ́lọ́run túbọ̀ ń gbé wọn ga sí. Ibi náà rò sí wọn, ire lọ́lọ́run ṣe. Wo Jẹ́ríkò, ká ní Jẹ́ríkò kan ti ẹ̀gbà pé kán kọjá, kọ́kàn kọjá lásán, wọ́n ti sọ pé àwọn ò ní fọwọ́ kan ẹ̀bá ògiri rẹ, àwọn ò ní bomi mu ní àárín rẹ. Ọ̀nà ẹ ló yí sí tó jẹ́ ọ̀nà tó ti là láti lọ sí ibi ìṣe rere àwọn, káwọn kan kọjá lásán òun ni. Ẹ̀rí gbogbo wọn wá dúró pé ẹ̀ẹ́n, àwọn tá a ti ṣe làálàá, tá a fi rówó, tá a fi ṣe kankan, ẹ̀yin wàá fẹ́ jẹ́ lọ́fẹ̀ẹ́, ẹ fẹ́ jẹ́ lọ́fẹ̀ẹ́. Jẹ́ kọ́mọ Ọlọ́run jẹun lọ́fẹ̀ẹ́ lára ẹ̀. Tó o bá rẹ́ni tó máa gbéga, gbéga. Tó o bá rẹ́ni tó máa ṣàánú fún, ṣàánú fún. Má jẹ́ kọ́lọ́run ti ẹ, torí o ò mọ kádàrá ẹ, o ò mọ bó ṣe jẹ́ ẹ, o ò mọ bí Ọlọ́run ń gbénú ẹ. Wèrè míì tó o bá rí, ṣàánú fún, kó fún lówó, kó fún lómi. Tó o bá rẹ́ni tó wà hóhò, daṣọ ro, kó ràn lọ́wọ́. O ò mọrú ẹ̀dá tọ́lọ́run dà ẹ. Jẹ́ríkò fojú wo àwọn ọmọ Ọlọ́run bíi ta ni wọ́n. Ọlọ́run ṣe kí ni? Ó pa Jẹ́ríkò run. Gbogbo odi tán ti fi àìmọye ọdún kọ́, tán lo gbogbo ipá àti agbára wọn sí, tí kò sí ogun tó lè jà wọ́n, Ọlọ́run bí ogun ẹ̀ wó ìṣẹ́kàn. Ẹnìkan ṣo, ẹnìkan ṣo tó tún wá jólóbìnrin, ó jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó jẹ́ alágbèrè, nítorí pé ó ronú pìwàdà. Òun náà ti kọ́kọ́ rò, jẹ́ kí n pawó lára àwọn èèyàn wọ̀nyí. Ńgbò tún wá wò pé, ah, ikú ló máa ń lé wọn, ó kà jẹ́ kí n tọ́jú wọn kíkú má pa wọn. Ọlọ́run wá pa òun náà mọ́, ikú ò pa. Máa tọ́jú àwọn ènìyàn, máa ṣe rere. Ẹ́n, ta ló sọ fún ẹ pé ẹni tó ń ṣe rere ò kì í gbáyé? Ẹ́n, tó o bá ṣe rere, kó kàn tún ní Ọlọ́run ni. Tó o bá ní Ọlọ́run, Ọlọ́run á pa ẹ́ mọ́. Destiny recovery. O ò rí nǹkan tó ṣẹlẹ̀ sí Dáfídì? Ẹ́n, o ò rí nǹkan tó ṣẹlẹ̀ sí Dáfídì ọmọ Jésè? Ṣé nǹkan tí Dáfídì ṣe tó jẹ́ kí Sọ́ọ̀lù máa fi kú wá ẹ̀mí rẹ̀ ni? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń sọ. Kí náà ń pè ní Kristẹni? Èèyàn bí Ọlọ́run náà ń pè ní Kristẹni. Ṣó jẹ́ kí Sọ́ọ̀lù kó máa fi ikú wá ẹ̀mí Dáfídì? N tí wọ́n ṣe láṣetì nítorí ìka inú ẹ tí àná tí ẹ ti gbẹ. Now, ọmọ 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 díẹ̀, ó dẹ̀ dìde, ó dẹ̀ gba Ọlọ́run gbọ́, ó gbé Ọlọ́run ga, ó gbé Ọlọ́run síwájú rẹ̀, ó dẹ̀ mú òkò pẹ̀lú kànnàkànnà, òkò márùn ló mú, which is five finger, which is prayer point. Ó dẹ̀ mú ìkan nínú òkò márùn, ó sọ déédéé orí Gòláyàtì ni. Ó dẹ̀ pa Gòláyàtì. Ṣe bó jẹ́ ká gbéga ni, ó jẹ́ ká pọ́nlé ni. Promise tí Sọ́ọ̀lù ti ṣe, ó jẹ́ kó múṣẹ fún kọ̀ràn bẹ́ẹ̀, ikú ló fi ń wá ayé rẹ̀. Now, kí ni à ń pè ní destiny recovery? Nígbà tó yá, ó sá, ó sásàlà fún ẹ̀mí rẹ̀. Ẹ̀rí Ọlọ́run fi Sọ́ọ̀lù lé lọ́wọ́ pé ọ̀tá ẹ̀ ní pa, ó ní òun ò lè pẹ́ ní àmì òróró. Dáfídì bẹ̀rù láti pẹ́ ní àmì òróró. Àwọn ọ̀run dàrú, àwọn áńgẹ́lì bẹ̀rẹ̀ sí í yìn, wọ́n pọ́nlé, wọ́n ṣe lógo pé wọlé yìí, ó tún cherish anointing tó ti gbẹ ẹ́, ó cherish ògo kì í bògo jẹ́, má bògo ìdílé jẹ́. Ẹni tó bá jẹ́ kó gbéga, gbéga. Ẹni tó bá yẹ kó ràn lọ́wọ́, ràn lọ́wọ́. Ẹni tó bá yẹ kó ṣàánú fún, ṣàánú fún. Ẹ̀rí gbogbo wọn yìí, nígbà tó yá, Dáfídì sá. Níbi tó tún wá sá sí, àwọn Amálékìdé wá. Praise the Lord. Bàbá, ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ó jáde nínú First Samuel chapter 30 verse 6 to 8. Àwọn Amálékìdé wá, àwọn Amálékìdé, wọ́n dẹ̀ kó gbogbo aya Dáfídì. Nígbà tí Dáfídì wá nǹkan tó táwọn aya àtàwọn ẹbí àwọn wọn máa jẹ. Ẹ̀rí, ṣùgbọ́n Dáfídì ó gba Ọlọ́run gbọ́ síbẹ̀ nínú ara ẹ̀. Gbogbo wọn tó ń wò mí níbi gbogbo, mo fẹ́ kó gba Olúwa Ọlọ́run gbọ́ nínú ara rẹ̀. Dúró pẹ̀lú ìgboyà. Wò ó, jẹ́ kí mi pẹ̀lú ẹ̀, jẹ́ kí iron sharpens iron lásìkò yìí, jẹ́ kí irin kó ń dán irin, jẹ́ ká mọ̀ pé àwọn ọmọ Ọlọ́run náà ní ìgboyà nínú Ọlọ́run wọn. Ó ti gbọ́, nígbà tí Dáfídì gbàgbọ́ nínú orí ọ̀fẹ́ yìí, kí ló ṣẹlẹ̀ sí Dáfídì? Now, àwọn kan ti pinnu, àwọn onígbàgbọ́ kéékèèké, wọ́n ní ẹ jẹ́ ká sọ̀kò pa Dáfídì, ó ti kó wa sínú ìyọnu. Ṣùgbọ́n Dáfídì wá dúró gírí pé Tí ẹ̀yin bá sọ pé ẹ padà lẹ́yìn mi, Olúwa Ọlọ́run mi tí mo gbàgbọ́ tó pa Gòláyàtì, ó sì ń bẹ lẹ́yìn mi síbẹ̀, kò lè fi mí síbẹ̀, kò lè fi mí sílẹ̀. Ọlọ́run dẹ̀ gbọ́ láti ọ̀run, dẹ̀ dìde. Ó ní ẹ tún bá mi béèrè lọ́wọ́ Ọlọ́run yẹn, ẹ mú sókù wá, ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run yẹn, ṣé kẹ́mi kó le ẹ ṣógun yìí, ṣé Ọlọ́run ti mú fún mi? Ìyẹn ni kò béèrè lásìkò yìí. Gbogbo ògo ẹ̀ tún ti gbà lọ. Ẹ̀mí Mímọ́ fẹ́ lo èmi Prophet Michael Ọlọ́run bí Àkàndé Olódùmarè lásìkò yìí láti gba ẹ̀tọ́ ẹ̀ fún ẹ. Ó ní ṣé kẹ́mi kó le? Ọlọ́run sọ, ó ní nílé kó le, ó ní ní bíbá yóò bá, ó ní ní gbígbà yóò gbà padà. Tó o bá tẹ̀síwájú nínú First Samuel yẹn, Bíbélì fi yé wọn pé àpamọ́júmọ́ ni Dáfídì pa gbogbo wọn. Ó pa àwọn èèyàn kan ní ìpakúpa tán ti ń gbó ẹ̀ mọ́lẹ̀, tán ti ń ní ẹ lára, tán ti ń pọ́n ẹ lójú. Ṣùgbọ́n kò ń ṣe pé o máa mú idà dání, tàbí o máa máa fìbọn wá wọn káàkiri, àbó máa máa yan ẹlẹ́bẹ̀ pé ẹ bá mi wá wọn kiri. Jẹ́ kí n sọ fún ẹ, ogun ọ̀run mọ àdírẹ́sì wọn, ogun ọ̀run mọ ilé wọn. Tó bá wà ní ọ̀nà jíjìn, kò síbi tọ́wọ́ Ọlọ́run mi ò tó, kò ní kúrò lórí ìtẹ́ kó tó mú un dárò, kò ní kúrò níbi tó jókòó sí kó tó mú. Ìwọ ni kò kàn nẹ́mìí àti gbọ́ràn. Ìyẹn náà pè ní Destiny Recovery. Program yìí máa lọ fún odidi ọ̀sẹ̀ 7. Gbogbo èèyàn ló ń bọ̀ níbikíbi. Kò sí wo àwọn tó ń bọ̀ láti Kaduna, àwọn tó ń bọ̀ láti Kano, àwọn tó ń bọ̀ láti Abuja, àwọn tó ń bọ̀ láti Port Harcourt, àwọn tó ń bọ̀ láti Kwara. Àwọn kò ń ṣe pọ̀rọ̀ pé alájà ni mí, alájì ni mí, wòlíì ni mí, àáfàá ni mí, babalá. Even àwọn àáfàá máa wá wàásù níbẹ̀ nínú Destiny Recovery. Àáfàá Ọlọ́run, àáfàá Ọlọ́run, bẹ́ẹ̀ ni, tó gbàgbọ́ nínú Allah wípé Ọlọ́run kan, ṣùgbọ́n tó yẹ ṣe pé bóyá pé ó ń bọ èdè Lárúbáwá, tó jẹ́ pé Ọlọ́run nìkan ló gbàgbọ́ nínú ẹ̀. Ó máa wá fún àwọn èèyàn ní wàásù. Ìwọ ni aago 7 ní ìdájí ni program yìí máa bẹ̀rẹ̀, ó dẹ̀ máa parí títí aago 11. Program yìí máa ṣiṣẹ́ pẹ̀lú iná, pẹ̀lú àrá, pẹ̀lú ohùn, pẹ̀lú agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn olórin ẹ̀mí máa fi orin ẹ̀mí sọ̀rọ̀. Àwọn pásítọ̀ tó jẹ́ pé ògbóná gbòǹgbò tó ń dátọ́ lẹ́nu ìgbín láti April 8, April 8, níbo ni iná yìí ti fẹ́ sọ̀kalẹ̀? Bí Dáfídì ṣe béèrè tó gba ẹ̀tọ́ ẹ̀ padà, gbogbo ẹni tó bá lọ́lọ́ sọ pé òun ó ṣoríire. Èyí lọ́lọ́run fẹ́ fi ṣàánú gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá lọ ń jókòó pé ẹyin wọn ti ṣe bọ́jẹ̀tì Nàìjíríà, wọn ti ṣe, jẹ́ kí n sọ fún ẹ, àwọn ọ̀run ti ṣe bọ́jẹ̀tì nínú program yìí náà gbé sí Destiny Recovery láti mú gbogbo ẹ̀tọ́ ẹ padà. Ìwọ ni kò dìde, kó jẹ́ kí ìyẹ́ kó ṣí, jẹ́ kẹ́mi kó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, béèrè lọ́wọ́ Ọlọ́run. Program yìí, ṣé kémi náà wà náà tí ó lọ? Olúwa, ṣé màá rí àánú gbà? Ṣé èmi gangan náà, ṣé ó lo Prophet Michael àtàwọn ikọ̀ ẹ, ṣé ó lò wọ́n fún èmi náà? Tó bá ti sọ pé bẹ́ẹ̀ ni, bóyá o lálàá, bóyá o ríran, pè mí kó bá mi sọ̀rọ̀. Bó wà l'Amẹ́ríkà, wálé, bó wà ní Canada, bó wà ní London, Dublin, bó wà ní Italy, bó ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń pè mí, ibikíbi tó o bá ti wà tẹ́mi Ọlọ́run bá sọ, dìde kó máa bọ̀. Bó jẹ́ méjì àbí mẹ́ta lásán ló ṣe, ó ti tán. Ó ti mú ọdún, ó ti mú bí ọdún títí tí program yẹn fi lọ lọ́dún tó ń bọ̀, ó ti mú iṣẹ́. Iléeṣẹ́ tí ò dìde yẹn, iléeṣẹ́ àdìde. Ta ló ní iléeṣẹ́ òdìde? Iléeṣẹ́ òdìde, ìwọ náà ń bájà. Ìwọ tí iléeṣẹ́ òdìde, ìwọ náà ń bájà. Arákùnrin kan, ó ní iléeṣẹ́ ńlá tó ń ṣe bátìrì, tó ń ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀, wọ́n dẹ̀ mú lọ sílẹ̀, wọ́n dẹ̀ bà gbogbo owó ńlá mọ́ jẹ mọ́ lọ́wọ́, gbogbo owó tó yá l'Amẹ́ríkà tó yá, wọ́n dẹ̀ bà gbogbo ẹ̀ jẹ́. Ṣùgbọ́n nígbà tó gbàgbọ́, tó sì gbọ́, jẹ́ kí n sọ fẹ́, pásítọ̀ ló ń fúnra rẹ̀, ènìyàn Ọlọ́run ni tó dẹ̀ gbàdúrà, kò dé pé kò sí nánú ẹ̀ náà wà nú ẹ̀. Ṣùgbọ́n nígbà míì, bàbá ò kí ń lè gẹrun rẹ̀ tó bá fẹ́ gẹ style tó dáa, á gbé fún ẹni tó gùdù bíi tiẹ̀, tá a bá gẹrun style tó bá dáa, á bá gẹ̀ ẹ́. Òun wá gbé, ó wá gbé sí pé wòlíì Ọlọ́run, Ọlọ́run ní kíkà kájọ gbàdúrà. Mo ní bẹ́ẹ̀ ni, báyìí lolúwa Ọlọ́run sọ nípa tiẹ̀, iléeṣẹ́ tó ní, àwọn èṣù ti gbọ́wọ́lé. Wo, ọ̀run máa ṣí ìdí wọn kànkàn yín, Ọlọ́run á ta wọ́n nídìí. Bẹ́ẹ̀ rí, abẹ́rẹ́ ẹ̀kú á gún wọn lásìkò yìí. Bí Dáfídì ti pa àwọn ọ̀tá ẹ̀ lápapọ̀ mọ́júmọ́, bẹ́ẹ̀ náà ni wọ́n náà pa gbogbo àwọn tó ń yọ ẹ́ lẹ́nu, gbogbo àwọn tó ń ní ẹ́ lára, bẹ́ẹ̀ ló máa pa wọ́n lápá mọ́júmọ́. Tó bá gbàgbọ́ nínú Kristi, ọ̀run á dìde bí akọni alágbára, á sì ṣẹ́gun fún ẹ, á borí gbogbo ogun ayé ẹ, ìyanu á ṣẹlẹ̀, ẹ̀rù á bà àwọn ọ̀tá ẹ. Wò ó, lálàkàlà mọ́, o ò ríran kíran mọ́, o ò rí ogun kógun mọ́, nítorí pé Ọlọ́run ti ṣẹ́gun fún ẹ. Nínú Destiny Recovery yẹn, Ọlọ́run sọ fún Dáfídì, ó gbà, Dáfídì lọ, ó pa gbogbo láàárọ̀, gbogbo ẹ̀tọ́ tí àwọn Amálẹ́kì ti ń gbà láti ọdún bọ̀, gbogbo nǹkan tó ti kó, owó, ọlá, ìgbéga, ìlọsíwájú, gbogbo ẹ̀ pápá, ẹrú, Dáfídì kó gbogbo ẹ̀.
Lọ ka First Samuel 30 yẹn, kó kà dáadáa láti 6. Ìwọ náà, gbogbo ẹ̀tọ́ tó máa gbà sí méjì náà gbà lọ́wọ́ ẹ. Jẹ́ kí n sọ fún ẹ, 220 ló máa gbà padà. Tó o bá tún gùdù gan, wàá gba 20,000 ló máa gbà padà. Méjì péré náà gbà lọ́wọ́ ẹ o. Ṣùgbọ́n nínú àdúrà pẹ̀lú program yìí, ó di aṣẹ́gun. Bọ́lọ́run ti rán mi, mo sọ fún ẹ. Ìwọ ni kò ní tí gbọ́ àtẹ̀gbàsíkò dìgbà tí ń bá pariwo jù báyìí lọ. Ihun tí ẹ̀mí Ọlọ́run bá bá sọ̀rọ̀, ẹni tẹ́mi Ọlọ́run bá ti bá sọ̀rọ̀ nínú yín, òun ló da ṣẹ́gun. Lórúkọ Jésù, ó da ṣẹ́gun. Pè mí lórí fóònù 07036038757. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 07036038757 àti 091. WhatsApp number mi nìyẹn, 35642057, 09135642057. Mo fẹ́ sọ̀rọ̀ àṣẹ kan jáde. Bíbélì sọ yẹ pé nínú Psalm 1, ó ní verse 3, ó ní ohunkóhun tó bá ṣe á máa ṣe déédéé. Ó ní òun tí n bá ti débẹ̀ báyìí, inú mi á dùn, á dà pé mo ti ga ju gbogbo àwọn ọ̀tá mi lọ. Ó ní ohunkóhun tó máa máa ṣe á máa ṣe déédéé. Ó tún wá sọ̀rọ̀ ní fọ́sọ̀, ó ní ti àwọn ọ̀tá ẹ̀ ò rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó máa máa ṣe láti wákàtí lọ, ọ̀rọ̀ jáde, àṣẹ Olúwa tẹ̀lé, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ṣe déédéé. Láti òní lọ, ò ní ṣe àṣetì mọ́. Tó o bá rí àmì méje ṣe, nírù sílà mútìrù sáìlì náírù sítáìlì náírù náírù sítáìlì náírù, orúkọ tó lọ́rùn gbọ́ tó ń jẹ́ ni. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Láti òní lọ, gbogbo tó o bá dáwọ́lé a máa ṣe déédéé. Àwọn ọ̀tá ẹ̀ kò rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, orúkọ Jésù. Ìwọ náà má fà àkóso fò.
Mo fẹ́ fàsìkò yìí fi áńbìlì hàn yín. Áńbì yẹn nìwọ tó bá ti gbá áńbìlì yìí níta, program yẹn nìyẹn. Program mẹ́tẹ̀ẹ̀ta ló wà lára ẹ̀. Áńbìlì ń jáde lọ́sẹ̀lọ́sẹ̀ báyìí nísìn, lọ́sẹ̀lọ́sẹ̀. Àwọn èyí tó tún máa jáde lọ́sẹ̀ tó ń bọ̀, àwọn akọrin, àwọn olórin ẹ̀mí, àwọn olórin ẹ̀mí, àwọn ògbóná gbogbo tó ń fi orin tó fi ń gbé ògo, tó fi ń gbé ọwọ́ Ọlọ́run sókè, wàá tún rí wọn, àwọn wòlíì ńlá. Ṣùgbọ́n eléyìí, èmi ló máa kọ́kọ́ rí inú ẹ̀. Ìtí ń bá tún máa fi hàn yín sìn, wàá ró lórin tó tún sùn lọ́nbẹ̀. Ìtó bá tún máa rí, wàá tún rí àwọn wòlíì Ọlọ́run. Iṣẹ́ náà ti bẹ̀rẹ̀, iṣẹ́ náà kọjá pé èso ń kú òǹbẹ̀ kúrò lójú ọ̀nà fún mi ni. Tó o bá kúrò, iná lọ́lọ́run fẹ́ fi kọjá, ẹnìkan ò lè dúró lórí ẹ̀. Ajónirun ni Olúwa Ọlọ́run mi. Bí ọ̀rọ̀ Elijah, ọ̀rọ̀ Elijah pẹ̀lú àwọn wòlíì Báálì, bẹ́ẹ̀ gangan ni ọ̀rọ̀ àsìkò yìí rí. Tí ò bá kúrò lójú ọ̀nà, iná á jó ẹ, á jó gbogbo ẹbọ ẹ, gbogbo ìwà àrékérekè tó wà nínú ẹ, iná á gbèmí lẹ́ẹ̀kan. Èyí Jésù Olúwa wa, àmín.
Àmín lórúkọ Jésù. Ìwọ náà má fà àkóso fò. Ẹ tètè pé wòlíì Ọlọ́run ẹ kò wá ṣètò náà kí ìwọ náà kò lè recover destiny ẹ. Agbọ́dọ̀ Ọlọ́run, destiny ọgbà kò ní dìbànújẹ́. Ire o.
Jésù.
Ó dàbọ̀.
Jésù.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00